Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláòyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, ó mà ti tú àṣírí ńlá nípa ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tí ó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn láwọn abúlé méjì tó wà lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́, tí kábíyèsí sì jẹ́ kó di mímọ̀ wípé ó máa nira púpọ̀ fún àwọn jagunjagun orílẹ̀-èdè Nàìjíríà láti ṣiṣẹ́ wọn bó ṣe yẹ àti bó ṣe tọ́ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀, nítorí ẹni bá mọ̀ nípa iṣẹ́ ogun yóò mọ̀ pé ọ̀rọ̀ náà ó gba sùúrù àti ọgbọ́n gidi. Ǹjẹ́ ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tí kábíyèsí ń sọ náà? Máa ní ìṣẹ̀lẹ̀ tí gbogbo wa mọ̀ tó ti gbẹnu gbogbo ọmọ Nàìjíríà títí di àsìkò yìí, ìyún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lábúlé Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ àti Yàwọ́tà, nígbà tí àwọn Fúlàní afẹ̀míṣòfò tíjọba ń pè ní báńdíìtì tán ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ 15 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn the 15th of May 2026, tí wọ́n ya wọ iléèwé Baptist Nursery and Primary School tó wà ní ìlú Yàwọ́tà, iléèwé Community Grammar School àti Early Primary School tó wà ní ìlú Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀. Níbẹ̀ ni wọ́n ti jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ni wọ́n ti jí wọn kó wọgbó lọ. Kódà wọ́n yìnbọn pa akẹ́kọ̀ọ́ olùkọ́ kan tó fẹ́ sá lọ mọ́ wọn lọ́wọ́ lọ́jọ́ náà, ìyẹn Joel Adéṣíyàn. Bẹ́ẹ̀ ni wọ́n tún dúnbú olùkọ́ míì, Michael Oyedokun, bí ẹran ewúrẹ́ nígbà tí wọ́n kó wọn dé inú igbó. Ṣá o, ní báyìí tí àwọn agbófinró àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó ti ń wá àwọn oníṣẹ́ ibi náà kiri láti gbà wọ́n sílẹ̀, níṣẹ́ ni wọn ò tí ì rí wọn gbà sílẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí o. Eléyìí tó ti jẹ́ kí ìwọ́de kó máa wáyé káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá àwọn ẹgbẹ́ àwọn olùkọ́ Nigerian Union of Teachers tí wọ́n ń ṣe ìwọ́de láti ṣe àtìlẹ́yìn fáwọn akẹgbẹ́ wọn àtàwọn olùkọ́ tí ó wà, àwọn akẹgbẹ́ wọn àti àwọn akẹ́kọ̀ọ́ tó wà nínú igbó lọ́dọ̀ àwọn báńdíìtì. Ṣá ò ṣe lásìkò tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ ò sí ní ìlú Ògbómọ̀ṣọ́, òkè òkun ló wà. Ṣùgbọ́n ní kété tí kábíyèsí dé lọ́sẹ̀ tó kọjá, kó tiẹ̀ tó dé ààfin ẹ̀ ló ti gba ìlú Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ lọ láti bá wọn kẹ́dùn àti láti fi wọn lọ́kàn balẹ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ wà pẹ̀lú wọn o, àwọn ò ní fi wọ́n sílẹ̀, ọ̀rọ̀ ìṣèjọ kan gbogbo àwọn ni. Ṣá ò nínú ìfọ̀rọ̀wérọ̀ tí kábíyèsí Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Arise TV, ẹni kábíyèsí jẹ́ kó di mọ̀ ipò òun rí oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn sọ lórí ẹ̀rọ ayélujára táǹbù ìjọba àtàwọn agbófinró pé tó bá jẹ́ àwọn ọmọ wọn ni tí wọ́n ní ti gbà wọ́n sílẹ̀. Kábíyèsí ní àṣírí tó ń fẹ́ tú tí ò yẹ táwọn èèyàn mọ̀ ní wípé àwọn agbófinró máa nira fún wọn láti lọ ṣínà ogun fún àwọn afẹ̀míṣòfò yìí. Ó ní wọ́n bá lọ ṣínà ogun fún wọn, ó ní ìbọn yóò pa àwọn ọmọ tó wà lákàtà àwọn àtàwọn olùkọ́. Bẹ́ẹ̀ ni kábíyèsí ní àwọn ò fẹ́ kí ìkankan nu wọn kú, àwọn fẹ́ gba gbogbo wọn láàyè jáde ní orílẹ̀ ló jẹ́ kí iṣẹ́ náà kó pẹ́ kó sì tún nira bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni kábíyèsí wa jẹ́ kó di mọ̀ pé lórí ètò ààbò ní ìlú Ògbómọ̀ṣọ́, ó láwọn gbìyànjú agbára wọn, ó láwọn jagunjagun tó gbójú 30 30 vigilante ló ń gbà ká dáàbò bo ìlú Ògbómọ̀ṣọ́, ìyẹn Ògbómọ̀ṣọ́ tó jẹ́ pé ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ North àti Ògbómọ̀ṣọ́ South ló wà níbẹ̀, tó sì ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kì í ṣe abẹ́ ìlú tó ń ṣàkóso, ìyún Yàwọ́tà tí Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lẹ̀ ni ló ti ṣẹlẹ̀, tó sì jẹ́ kó tó di mímọ̀ wípé ìjọba ìbílẹ̀ Oríire náà wà, àti pé ìjọba ìbílẹ̀ Oríire yìí ní ìjọba ìbílẹ̀ kejì tó tóbi ju gbogbo Nàìjíríà. Ó lè yìí ló jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ìjínigbé kó máa ṣẹlẹ̀ nítorí pé àwọn igbó kìjìkìjì ó pọ̀ níjọba ìbílẹ̀ náà púpọ̀ kọjá sísọ.